Ló fi build tó fi bẹ̀rẹ̀ career ẹ̀ nìyẹn. And that was how I started my career. I expected Àmì Ọlọ́run to connect me with Saheed Òṣùpá. Kí ni interest ẹ pẹ̀lú Saheed Òṣùpá tó fi expect pé Àmì Ọlọ́run connect ẹ? Majority àwọn èèyàn, wọn ò connect ẹ méèyàn gidi torí wọ́n ti rí ìwà àwọn ara tí ń bẹ lára ẹni o. Kò mọ́ báyé wọn jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn gidi.
Ẹ̀yin èèyàn, bàbá wa Awíkonko ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá. Ẹ wò, ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́ àwọn pẹrẹpẹ ọ̀rọ̀ èyí tí bàbá Awíkonko èyí tí wọ́n sọ.
Testimony mi ni pé orí àáfàá súnà ní gbogbo ẹ̀ ó padà bá ń sílé lórí. Problem táwọn èèyàn mọ̀ gbọ́rọ̀ ọ̀gbẹ́ni yìí o, because
Pàjọ́ náà ni tó sọ̀pá jẹ́ Ọlọ́run ọba, oògùn tó níyẹn yóò fi pa yín àbí Oríyọmí Hamzat. Ibi tí mo bọ̀ gangan lélẹ̀, gbogbo ọmọ Nàìjíríà jákèjádò gbogbo àgbáńlá ayé, gbogbo ẹ̀yọ́ lọ́gbọ́n onílàákà, ẹ̀ súnmọ́ mi. Tí nǹkan bá ṣe èmi Saheed Àfáàsúnà àtìyàwó mi àtàwọn ọmọ mi, tí nǹkan bá ṣe àwọn ẹbí mi ní 30 ọdún sísìn, Saheed Òṣùpá, Ṣéhù Jamiu Àmì Ọlọ́run, àwọn méjèèjì ní kẹ́ ẹ lọ mú.
Kò sẹ́ni tó máa mẹ́nì kankan bọ̀dá. Bọ́ ọ bá run ilé ayé ara ẹ nísìn, àbọ̀ ọba yí ara ẹ jẹ́, àbọ̀ sọ àwọn ẹbí ẹ di alárìnkiri, wàhálà ilé ayé tiẹ̀ nìyẹn. Kọ̀ọ̀kan Saheed Òṣùpá lọ́wọ́ kò gún lẹ́sẹ̀, kò sì kan Ṣéhù Jamiu Àmì Ọlọ́run. Like I said earlier, so gbogbo eléyìí stunt ni, advert ni, kò ní mínì, kò ṣiṣẹ́, kò work. Ta ni ó wàá lọ bá ọmọ ẹnìkan tí nǹkan lọ́gbọ̀n ọdún sí ìsìn, níbi tí kálukú tó ti ń dekú ẹ̀ mara mara káàkiri, tó jẹ́ pé tí aṣọ kálukú ni kú wà, tí ọ̀sẹ̀ ń tọ́ mẹ́ tí ó kù, tí ọ̀sẹ̀ ń tọ́ mẹ́ tí ó kù, tí ọ̀sẹ̀ ń tọ́ máa ń tásìkò ẹ ti tó, wọ́n wá ló fi rẹ̀ ẹ̀kọ́ ẹnìkan lọ́rùn indirectly lórí ìkíni. Saheed Òṣùpá ọ̀gbẹ̀bẹ̀rẹ̀ kò gbẹ̀bẹ̀rẹ̀ nìyẹn náà. Ìwọ ni kó tún wà rẹ̀ sí, kó yẹra rẹ̀ wò. Kí ló ṣe fún Saheed Òṣùpá? Saheed Òṣùpá lẹ́bi tiẹ̀, á dá lẹ́bi tiẹ̀. Béèyàn gàǹgà tó góńgó àkàndọ̀rọ̀ Awíkonko ọ̀gbàjẹ́ lọ́wọ́ ẹnì kankan. Ǹdẹ̀ wá popularity, ǹdẹ̀ wá attachment. Mi ò kí ń lọ́rẹ̀ẹ́, mi ní interest ọ̀rẹ́. Mo ti wọlé ayé mi dáadáa, mo ti wo iṣẹ́ tí mo yàn láàyò dáadáa. Kì í ṣe iṣẹ́ tó wọ́ rẹ̀, kì í ṣe iṣẹ́ tó wá fàájì. Ẹ Mr. Awikonko, àwa kan fẹ́ ṣe meeting pẹ̀lú yín. Mo ní mi ò kí ń meet èèyàn. Woman kan bá mi ń palace ibì kan, èwo Awíkonko, ṣé mo sọ pé mo fẹ́ rí ẹ̀ ńgbà kan? Ó sọ pé ò kí ń meet ẹ̀, ṣé bí wọ́n ni mò ń rí? Mo ní mi ò kí ń meet èèyàn sẹ́. Ẹ ṣe bí wọ́n ni mò ń rí? Mo lẹ́ẹ̀rí mi náà nìyẹn náà. Mi ò mi meet èèyàn, mi pàdé èèyàn, mi ní business pẹ̀lú yín. Whatever tá a bá fẹ́ discuss, Ọlọ́run ti ṣayé rọrùn, kò sí ní tá a lè discuss lórí fóònù, even kó jẹ́ business jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin lẹ̀ ń wá attachment. Ẹ fẹ́ mọ lágbájá, ẹ fẹ́ mọ tàmẹ̀dùn, ẹ fẹ́ kí wọ́n rí lágbájá pọ́n lágbájá, ká ya fọ́tò pẹ̀lú ẹ̀, ìgbàdógójì èrò wájà. At the end of the day, tilẹ̀ padà ń kó bá tàmẹ̀dùn náà. Báwọn èèyàn mi bá wá fẹ́ súnmọ́ wọn ń jọ mi tán bá ń lé wọn sẹ́yìn, ẹ pé Saheed Òṣùpá burú, ẹ pé ọ̀dà, ẹ pé kò wá accommodating. Ìbí wọn bá tọ́ wá accommodating náà lẹ́tọ́ kó tàbí ọmọjọ́ mẹ́jọ yìí ntọ́ bá wù ní làá wí nínú ilé ẹni. Because ńgbà tẹ́ ẹjọ́ sọ̀rọ̀ yìí, ẹnìkan kò mọ̀ tẹ́ ẹjọ́ sọ. Why bringing it outside? Ńgbà tó ti wá sọ nísìnyí, sáàlù Saheed Òṣùpá ni. Kò sí nǹkan tẹ́nìkan kan wá ṣe tó di oore tọ́lọ́ ń ṣe fún Saheed Òṣùpá lọ́wọ́. Ẹ já ronú jinlẹ̀ ká tó gbégbèsè náà. Ó lè ṣe nǹkan tí ọ̀dà fún Saheed Òṣùpá, kọ́ expect kọ́ mọ fọ́ra ọ lórí, kọ́ mọ fọwọ́ra ọ lórí. Ntọ́ bá mẹ́mi tí mo fi gbèrú nǹkan bẹ́ẹ̀ jáde, mo fẹ́ jànú, mo ti ready láti jà, n ò sì ní gbọ́, n sì ní ní nǹkan ṣe pẹ̀lẹ́ ní pẹ̀lú ń tọ̀ mọ́ wáyé tí ń tó wá lọ mọ́ bẹ́ẹ̀. Tí bá fi go to the extent of playing someone's conversation, mo ti bóńtọ̀ ń jà, àyè tí kóòtù dé àtúnṣọ̀rẹ́ lọ̀rọ̀ mi báwọn.
Àwọn méjèèjì ní kẹ́ ẹ bí, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ti dábọ̀ ẹ̀ tó.
Ìyá àti bàbá rẹ̀ ní kó lọ sọ fún bẹ́ẹ̀ pé kán bọ́ bí wọ́n léèrè. Àwa yóò ní bí ìyàn kankan léèrè. Ẹ ń bá sọ̀rọ̀ ẹ̀nù, wàhálà ilé ayé rẹ̀ ni. Ẹ ń bá parẹ̀ láì tọ́jọ́, wàhálà ilé ayé rẹ̀ ni. Gbogbo ọ̀ràn tí kálukú bá ń dákọ́ mọ́ mástà ẹ̀ láti ìpìlẹ̀. Whatever tẹ́ bá ń ṣe, ẹ mọ́ monitor ẹ̀.
Wọ́n ń kọsẹ́ rẹ lẹ̀ o, wọ́n ń kọsẹ́ rẹ lẹ̀ o, àwọn mọ̀láìkà méjèèjì wọ́n ń kọsẹ́ rẹ lẹ̀ o. Anybody tó bá ti great, anybody tó bá ti wà lókè, ẹ wọ́n fẹ́ drag wọn into mud.
Òṣùpá sọ pé kí ni mo fẹ́ ṣe? Ó lé mi ò ní nǹkan kan, ìjámọ̀ nǹkan kan, ó ní mi ò lówó náà.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ fún rẹ. Saheed Òṣùpá ò lè ever sọ bẹ́ẹ̀ pé ẹ ò jámọ́ nǹkan kan, ò ní nǹkan kan, ò lówó náà ó. Saheed Òṣùpá ọ̀rá yìí nonsense bẹ́ẹ̀ yẹn. I'm not defending him, I will just say this, the fact. Kọ̀ráyè gbogbo yẹn, ó ń ba ọjà, ó ń ba ọjà nìyẹn. Ẹ tún kó ẹrẹ̀ rẹ Sunday Igboho lára.
Mi ò nípò, mi ò ní èèyàn, mi ò mọ èèyàn, mi ò lóògùn, mi ò lágbára.
Lọ́wọ́ oògùn, ìwọ náà lọ́wọ́ oògùn. Bó bá dẹ̀ ní ìdágbára wá gbára lọ. O lè lọ́jọ́ ẹgbẹ́ ayé, o lè lọ́jọ́ ẹgbẹ́ àjẹ́, o lè lọ́jọ́ èso, o lè lọ darapọ̀ máwo, o lè wá darapọ̀ máwo emèrè, àwọn tinú omi, àwọn ẹlẹ́gbẹ́ inú omi, lọ darapọ̀ mọ́ wọn náà ó, torí pé o fẹ́ bá Saheed Òṣùpá jà àpọ̀dà.
Ìgbà bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n mo ní Ọlọ́run ọba, ó pé mi ò jẹ́ nǹkan kan.
No, Saheed Òṣùpá lọ́wọ́ kọ̀ lọ́lọ́wọ́ bá báwọn dèdè kan bá fẹ́ sọ̀rọ̀, orí mi á da fún ẹ, ẹlẹ́dàá mi á da, ẹlẹ́dàá tèmi ọ̀wà mọ́wọ́ lẹ́ràn àbí òun ọ̀mọ̀já jà tó ti rí jẹ ẹlẹ́dàá tèmi rí tí bá ń jà bí àpáàrà ní bí ìgbà tí Ṣàngó bá ń jà ni.
Ẹ wò ó, nígbà mo dábọ̀ ọ̀rọ̀ yìí tó, ọ̀rọ̀ tí mo wá àtàtí mo fẹ́ sọ yìí, nígbà tí mo dábọ̀ ẹ̀ tó Ẹ wo gbogbo àwọn tó súnmọ́ Òṣùpá tí mo fọ̀rọ̀ yìí lọ wípé kí wọ́n bá mi bẹ̀ ẹ́ àbí kí wọ́n mú mi lọ bá kí n bẹ̀ ní kọ̀kọ̀.
Máa wí.
Á, Òṣùpá yìí máa sọ lọ, ẹ sọ lọ, ẹ káwọn fídíò yìí náà kí wá tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ọ̀ gbádùn.
Òṣùpá, why?
Ọ̀ gbádùn, ó rí pé acting náà ló ń hà tí ń èsìkò ẹ̀ máa sọ lọ́hùn, ẹ̀ wà bẹnu jẹ́ mọ́ bá ṣe bẹnu wèrè ń jẹ́ ẹ̀ máa sọ lọ́hùn.
Òṣùpá, why? Òṣùpá, tí mo bá drag nǹkan bàjẹ́, tí mo bá drag nǹkan bàjẹ́, Òṣùpá, why?
O ti ń drag already, a fẹ́ wo nǹkan tó fẹ́ bàjẹ́ gangan.
Mo nífẹ̀ẹ́ yín, bàbá. Òṣùpá, tí mo bá drag nǹkan bàjẹ́, ojú àpọ̀ ò ní jojú ara mọ́.
Jojú àpá kìíní ò ní jojú ara mọ́, dey play. Majority yín ọ̀dẹ̀ mọ́ sọ bí ẹni pẹ́yìn lọ́lọ́run. Tí n bá drag yín, nǹkan bàjẹ́, ojú àpá ò ní jojú ara mọ́. Mo nífẹ̀ẹ́ yín, bàbá. Majority yín ò nífẹ̀ẹ́ olówó yẹn. Majority yín ò nífẹ̀ẹ́ Ọdúnládé Adékọ́lá, ẹ nífẹ̀ẹ́ Ibrahim Chatta, ẹ nífẹ̀ẹ́ Fúnkẹ́ Akíndélé. Bẹ́ẹ̀ bá ń use mọ́ wọn, ká yí ó rí yín mọ́ wọn, kẹ́ ẹ fi wọ́n tajà lẹ́ ń bá káàkiri. It is not true love. Àwọn èèyàn kan nífẹ̀ẹ́ wọn deeply, but majority yín tẹ́tà ní gbogbo àwọn tí ń polongo Sunday Igboho pátápátá, majority wọn ò ní gbó, wọn ò nífẹ̀ẹ́ Igboho. Ṣùgbọ́n mọ̀ pé báwọn bá ti lo picture Igboho, ẹ fẹ́ wo kí ni Igboho sọ. Eléyìí náà tún padà play voice note Sunday Igboho.
Òṣùpá, wọ́n á drag nǹkan bàjẹ́, ojú àpọ̀ ní jojú ara mọ́. Òṣùpá, why? Òṣùpá, tó bá drag nǹkan bàjẹ́, wà láyé mọ́mọ́ tí mò ń sọ. Mọ́mọ́ tí mò ń sọ. Rọ̀ wá má dàbí ní David àti Goliath. Goliath ló lágbára, David ò ní nǹkan kan, ṣùgbọ́n bàbá, tí mo bá drag nǹkan bàjẹ́, Òṣùpá, why? Gbogbo tí mo sọ, why tẹ̀ fi ṣe báyìí fún mi pẹ̀lú gbogbo bí mo ṣe bẹ̀yìn tó?
Ọ̀rọ̀ David àti Goliath gan náà, wọ́n parọ́ ni, wọ́n parọ́ fún wa ní. Joshua, òkúta kan nínú kànnàkànnà ní David fì, òkúta kan wá bá Goliath wájú orí ló dẹ̀ ṣubú lulẹ̀ bẹ́ẹ̀ síbẹ̀ náà ní kúyà ni wọ́n parọ́ fún wa.
Why? Fídíò tẹ wò tán yìí ni mo send sí Chief Sunday Igboho, torí pé ìmọ̀lẹ̀ Saheed Òṣùpá ni wọ́n, pé kí wọ́n lè bá mi bẹ̀ wọ́n, kí wọ́n lè mú mi lọ bá wọn.
Kí ni ìwọ náà ń bẹ̀bẹ̀ fún? Kí ló ní ká mú ọ lọ bá Saheed fún? Kí ni ìwọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fẹ́ bẹ̀bẹ̀ lé lórí? Bí tí ọba ṣàgbọ́yìn kínní ìbàjẹ́, bí ọba ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé sẹ́, kí ló ṣe?
Kí wọ́n lè bá mi bẹ̀ wọ́n kí n tó sọ̀rọ̀ síta gbangba.
Àwọn aṣọ ni wọ́n ṣe báyẹn, wọ́n ṣe báyẹn. Kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi, kí ló wà fún gangan? Ṣé kí n send fídíò yìí? Ṣé kí n send ẹ̀ ṣáì? Àbá àsúná, wàá bá mi Ìbàdàn tó bá anytime, wàá bá mi Ìbàdàn sọ́wọ́.
Now, ìwọ àfáà súnà pé olóyè Sunday Igboho, send voice note olóyè Sunday Igboho. I love Igboho in this one. Bàbá ò sọ̀rọ̀ púpọ̀.
Tọ́lá wọn náà ti ń fura pé majority yín ó padà play voice note wọn. Ọlọ́run ni ó jẹ́ kí wọ́n sọ̀rọ̀ pọ̀ ń gba Saheed Òṣùpá. Ok, ọlọ́ọ̀fẹ́ pariwo Saheed Òṣùpá síta. Kánígbòho náà jẹ́ agbẹ̀yìnbẹ́bọ jẹ́, tàbó náà jẹ́rú àwọn èèyàn bíi Saheed Òṣùpá tí ń dẹyìn sáwọn èèyàn kan. Ìgbòho máa sọ pé kó fún jẹ ni, kó fún ni. Ṣùgbọ́n Ìgbòho sọ pé instead tó wà fi pariwo Saheed Òṣùpá síta, wá bá òun. Àwọn ọjọ́ sọ mọ́ ṣe bẹ́ẹ̀, àfàsúnà mọ́ ṣe bẹ́ẹ̀. Olùlàjà ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. So Ìgbòho dẹ̀ pé Saheed Òṣùpá, ó ní Saheed Òṣùpá ń bínú lọ́wọ́, the way bó ṣe react sóhun pé òun ò like ẹ̀. Yes, ẹ̀rẹ̀ ẹni ní mú ní jẹ̀dín, ìṣúró ẹni ní tọwọ́ ẹni bọ́pọ̀. Ọmọ tó kú lọ́fà yẹ fàdíkàlẹ̀ pọ̀n. Bí wọ́n bá send nǹkan sí Ìgbòho, Ìgbòho ní send nǹkan sí Saheed, Saheed ò ní fìbínú sọ̀rọ̀ sí Ìgbòho. Ìwọ la dá sí ni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́ tẹlẹrú wẹrú tó ní kí wọ́n ẹ jẹ́ ẹni sùúrù, ẹ jẹ́ kọ́kọ́ mi ó tó kó dé náà.
Wọ́n sunkún, màá bá a sọ̀rọ̀ ń sìn.
Má sunkún, màá bá a sọ̀rọ̀ ń sìn.
Sà.
Bó ń wo ẹ̀.
Àdúgbò sà bá mi.
Ọ̀ká yẹn.
Yes, sir.
Pé Saheed Òṣùpá bó ṣe ń sọ̀rọ̀ mi láìkẹ́.
Ok.
Kò ká sọ̀rọ̀ yẹn mọ́.
Ok.
Kò dá sí. Kò dá sí.
Ok sir.
Ọ̀pọ̀ rẹ̀ mi ni. Bó ṣe ń sọ̀rọ̀ bí ìbínú yẹn mi láìkẹ́.
Ọmọ pọ́rẹ́ mi ni, ṣùgbọ́n bóyá ń sọ̀rọ̀ bí ìbínú yẹn, mi ò like ẹ̀, ǹfẹ́ dá sọ̀rọ̀ yẹn mọ́. Ìgbòho rẹ̀ sọ pé kélé o wá tẹ̀tẹ́lẹ̀, Ìgbòho ní kọ́ mọ̀ wá mọ́. Tó bá ti wá sọ́dọ̀ mi, tá a bá ti tó bá ti bá mi ya fọ́tò, tí Saheed bá ti rí, yọ́ dàbí ẹni pé mi mọ̀ ọ̀ràn sí Saheed. Má wulẹ̀ wá mọ́. Tó bá fẹ́ wá sọ́dọ̀ mi, jẹ́ òdìjọ́ mi, jẹ́ òdìrìn mi, kì í ṣe lórí ilé tó ń ṣẹlẹ̀ yìí.
Tí bá ní kó wá sọ̀rọ̀ mi lọ́la sí bá rí wa fọ́tò àbí kọ́mọ́ pé mo ń tẹ́ ìjọba ọmọ bóun jà. Kò dá sí. Tó bá fẹ́ wá rí mi lọ́tọ̀ ní wá níta ló wá wẹ̀. Kò ní jẹ́ lẹ́fù ti dé igi.
Ó ti yé mi.
Ẹni tó wà intelligent nìyẹn.
Ó ti yé mi sir. Ok sir. Right sir.
Ó sọ̀rọ̀ sí bínú sí mi ọ̀rẹ́ tó mi dẹ́.
Ah, ẹ má bínú.
Ìgbòho ọ̀sán tó sọ, ọ sọ̀rọ̀ ìbínú sí mi, ó dẹ̀ dùn mí díẹ̀.
Mi torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ má bínú sir.
Kò sí wàhálà.
Ẹ má bínú sir, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mímọ́ fà, ẹ má bínú.
Èsì tó fún Chief Sunday Igboho wípé àwọn ò fẹ́ rí mi tí wọ́n tó ń sọ̀rọ̀ sẹ́ni ẹlẹ́ni ṣàkàṣàkà. Ẹ dákun, ṣé wọ́n fẹ́ dán ni? Kí wọ́n ní mo tún ṣe fídíò?
Ìgbòho ọ̀sọ́pọ̀ sọ̀rọ̀ sóhun ṣàkàṣàkà o. Ìgbòho lọ sọ̀rọ̀ bínú mi sí ṣàkàṣàkà. Saheed Òṣùpá ò lè sọ̀rọ̀ sí Ìgbòho ṣàkàṣàkà. Ìgbòho ò lè sọ̀rọ̀ sí Saheed Òṣùpá ṣàkàṣàkà. Ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ wọn dẹ̀ ti pẹ́. So má elaborate nǹkan tí ò ní dé lọ́wọ́ àbí jókòó.
Mo ṣe ní January, Alhaji Oríyọmí Hamzat wọ́n bá wa parí ẹ̀. Mo ní kí n bẹ̀ wọ́n, mo tún bẹ̀ wọ́n. Mo
Fídíò tó ṣe ń January, Oríyọmí Hamzat bá yín dá sí, ọba ń parí ẹ̀, oníkọ̀ ọbẹ̀ ọbẹ̀ ẹ̀. Kí ni wọ́n ń ṣẹ̀ léraléra fún?
Fídíò apology, mo tún rá bàbà lójú gbogbo ayé tí mo bẹ̀ wọ́n. Kí ló sùpà tó fẹ́ ṣe? Ṣé wọ́n fẹ́ dán Ọlọ́run ọba ni? Kí ni mo ṣe? Kí ló fàdí ọ̀rọ̀ gangan? Gbogbo ẹ̀yin yúùtù, ẹ̀ súnmọ́ bíbá, ẹ wá fi tèmi ṣe àríkọ́gbọ́n. Ìfẹ́ tí mo ní jù sí Òṣùpá ló kó bá mi báyìí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin èwe, ẹ wá fi tèmi ṣe àríkọ́gbọ́n. Ìfẹ́ àníjù tó gbogbo ayé mọ̀ wípé 100% ni mo fi nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá, gbogbo ayé mọ̀.
Gbogbo ayé ọmọ bùrọ́dà mi, ìwọ lọmọ níkùn ààrẹ òǹkùn lọ́mọ̀ọ́kà ajẹlọ́mọwọ́ ẹ̀ pọ́nlá. Gbogbo ayé ṣe máa mọ̀ kí lọ́kà wá títí ẹ. Òní ni mo ẹ̀sẹ̀ ń gbọ́ nípa rẹ rílé ayé mi. Bó mo ṣe wá mọ̀ wípé o fẹ́ràn Saheed Òṣùpá, bó mo ṣe fẹ́ mọ̀ ńgbà tẹ́ ẹ̀jọ́ gbé àjọ gbé ń mọ̀ ọ́ pẹ̀lú ẹ̀rí. Kò dẹ̀ sọ pábúrò ní pọ́mọ ìyá òun ni ọ́ àbọ̀mọ bàbá òun bóyá ọba kan rẹ̀ á ṣe wá mọ̀ pọ̀ fẹ́ràn rẹ̀. Tó o bá fẹ́ràn Saheed Òṣùpá tí gbogbo ayé sì mọ̀ lóòótọ́, ò ní gbé voice note ẹ̀ jáde. Gbogbo tó bá ṣe ó fi yá ni. Kò pọn dandan kẹjọ sọ̀rọ̀ mọ́ náà ó oníkan bọ̀ ọbẹ̀ kọ̀ dẹ̀ gbà, ìwọ gangan bẹ́ẹ̀ kọ̀ dẹ̀ gbà dẹ́n wá dẹ̀ fi ilẹ̀ wá jẹ́ kó mọ bá tiẹ̀ lọ. Bọ́ bá jẹ́rú wa àwọ̀ yọ̀ǹdó ń tọ̀ ọ̀hún kọ́ mọ gbégbé ayé tiẹ̀, kémi náà mọ gbégbé ayé tọ̀dọ̀ mi. Ṣùgbọ́n torí pé bẹ́yìn ò bá rígi fara tì, ẹ̀ lè dá dúró. Bẹ́ẹ̀ bá rígi fara tì, ẹ̀ lè dá dúró. So ẹ̀já gbọ́ wájú díẹ̀ sí.
Ayé ló mọ̀ pé ah, mi ò yégi, mi ò yẹgẹ, ló kó bá mi báyìí nítorí Ọlọ́run. Mo kàn ti nípinnu pé 2026 mi ò fẹ́ búyàn mọ́, torí Òṣùpá máa rán mi iṣẹ́ pé kí ló máa búyàn ni.
Òṣùpá máa ń rán níṣẹ́ pé kọ́ ló máa búyàn ni. Reality dẹ̀ ni. Òṣùpá ti rán níṣẹ́ dé tòrútòrú rí. Ó lóun kọ̀ pé òun ò jẹ́rùsẹ́ bẹ́ẹ̀ mọ́. Lòṣùpá yìí yíjú padà.
Ọba orin Saheed Òṣùpá, Dókítà Saheed Òṣùpá, ẹsẹ̀ ilé òkú díẹ̀ káàtó. Ẹ̀yin náà rán blogger ń ṣẹ́, kò dáa tó rárá rárá. Majority yín ńlẹ̀ fẹ́ báwọn èèyàn jà tẹ́lẹ̀ báwọn jà directly, ẹ máa forí pamọ́ sábẹ́ blogger kí wọ́n bá ń tarnish image ẹnìkan, kí wọ́n bá ń bring ẹlòmíì down. It is not done like that. It's not normal. Saheed Òṣùpá, I can state that categorically because it is your voice. You said it. Ẹ̀já gbọ́.
Ìyá ẹ̀ ló bí. Ok. Ó ti jáde. Tó bá ti jọ sọ sí ẹni kó fi ọ̀rọ̀ family ní family lẹ̀. Ṣùgbọ́n tó gbọ́ wọn mú àwọn ẹ̀ka mọ́ mọ́tò ní ẹnu ṣe mọ àwọn Barrister. Pé kó fi family ní family lẹ̀, kó jórúkọ tiẹ̀ tó ń dá ẹ̀ ló padà wọn ni mo sẹ́sẹ̀ lọ gbogbo ẹ̀ mẹ́fà ni. Mo fẹ́ kẹ́ leak ẹ̀ síta.
Ó ti yé mi sà.
Ẹ gbọ́rọ̀ tí Saheed Òṣùpá sọ. Ó ń sọ̀rọ̀ nípa ẹnìkan, bóyá Pasuma náà ní sọ. A ní kó forúkọ ẹni ẹlẹ́ni sílẹ̀, a ní kó forúkọ ẹni ẹlẹ́ni sílẹ̀, kó jórúkọ tiẹ̀. Mo ti send ẹ̀ sí ẹ, mẹ́fà ni, lọ gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ leak ẹ̀ síta. As old, as big as Saheed Òṣùpá is, àwọn kankan bẹ tí ó yẹ ká bá lọ́wọ́ àgbàlagbà. Bọ́ọ̀rẹ̀ ní bá jalè, ó ṣe làwé. Gbogbo àwọn nǹkan báyìí kò yẹ ká bá rẹ̀ lọ́wọ́ Saheed Òṣùpá. Àwòkọ́ṣe lọ́fẹ́ jẹ́ ni àbí àríkọ́ṣe lọ́fẹ́ jẹ́ ni àbí àwòkẹ́kọ̀ọ́? Ìwọ lọ́fẹ́ jẹ́ ń bẹ̀. Kí ni Saheed Òṣùpá tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ò tí ì ṣe fún? Mo fẹ́ kẹ́ leak ẹ̀ síta. Mo gbéṣẹ́ fún blogger. Ìwé ilé tó pèrè láàfáà súnà nísìnyí, kí ló dé tó fi ń jà àfáà súnà? Ṣé ìrìn àjò ẹ̀tọ́ ọ̀tọ̀ súnà? Ṣé ṣe sí ẹ̀tọ́ súnà? Sọ̀rọ̀ ẹnu ẹ̀tọ́ súnà? Ṣé ìhùwàsí ẹ̀tọ́ súnà? Ṣé gbogbo ohun tí ń ṣe ìtọ́ súnà? Òun jà àfáà súnà, wọ́n gbéṣẹ́ dé tòrútòrú fún ọ, ó sì ń jẹ́. Wọ́n ní o drag èèyàn, òun drag ẹ̀. Wọ́n ní o tásìrí èèyàn síta, òun tú. Ńbo ló ti wá súnà? Ńbo ló ti súnà? Sọ fún wa. Ẹ̀ ń sọ̀rọ̀ ànábì, ẹ̀ níwà ànábì.
Ó ti yé mi sà. Ó ti yé mi sà. Alright sà.
Gbé sórí social media.
Ó ti yé mi sà.
Mo fẹ́ kẹ́ leak ẹ̀ síta.
Ó ti yé mi sà. Ó ti yé
Gbé sórí social media, mo fẹ́ kẹ́ leak ẹ̀ síta.
mi sà. Ó ti yé mi sà. Alright sà.
Gbé sórí social media.
Ó ti yé mi sà.
Mo nípinnu pé mi ò búyàn mọ́. Ìyẹn ló fa wàhálà báyìí, ìyẹn ló fa wàhálà.
Ó lè déédéé nípinnu pé òbúyàn mọ́. Ọ̀gbọ́n Olúgbénga Adébóyè of blessed memory, ó ní ìjẹ́ ẹ ti gbọ́ pélére tó forí èébú dìde kò lọ títí nìràwọ̀ rẹ̀, torí tó bá kọrin mí ìyàtọ̀ sí tèébú, ayé àní nkọ̀pí ni ńgbọ́ jẹ́ pọ́tẹ́ wọ́n fi mọ́ ọ́n. Ìwọ́n tó jẹ́ pé sẹ́tọ̀ yàn láàyò iṣẹ́ èébú ni, wàá lọ fẹ́ change kó ń bẹ̀, ibi ọ̀pá ọ̀ ò ní lè lọ, kò sẹ́ni tí ó wù ọmọ, kò sẹ́ni tí ó gbọ́ ọmọ ntẹ́tọ̀ yàn láàyò ní máa bú àwọn èèyàn lọ. Gbẹ̀ngà Adébóyè parí ọ̀rọ̀ ẹ̀ o. Ó ní bọ́ bá sì wá kọrin bú gbogbo èèyàn tán kọ́, oṣù àtàjẹ́ lókù tí ó kọrin bú, lẹ́yìn rẹ̀ ní ó fẹnu kan Jésù, yóò sì gbé ìjà ìyálé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. After that, bọ́ bá fẹ́ káwọ́ òun ó tún tà ń kọ́, àfi kó bú Ọlọ́run ọba mi, àwòwò sì wọnú ni mo fi ní ẹ mọ̀ yayọ̀ nínú ọ̀tẹ̀ yìí tẹ̀yàn rè ni. Bí kéésì dàgbà tán, apá bùbá ọ̀ka àfi sapara ńlọdẹ́lẹ̀ yìí. Ike rẹ̀ ti dàgbà tán, apá bùbá rẹ̀ ọ̀ka mọ́, ó wá ń sunkún káàkiri orí social media. Ó wá lọ fẹ́ gbé series of video jáde fún wa, gbé jáde, àfi ká ṣe cruise, àbọ̀ elaborate ẹ̀, àbọ̀ analyse ẹ̀. At the end of the day, ìwọ náà lọ́ọ́ padà jẹ̀yà rẹ̀. Orí rẹ̀ ń pàṣán gbọ́dọ̀ gbómọ́ lórí, torí gbogbo nǹkan ní lọ bọ̀rọ̀. Social media kì í gbàgbé nǹkan bọ̀rọ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kíni? So reality ni orin èébú ọ̀tẹ̀ wọn mọ̀ ọ́ sí. Kí wàá lóde tó fi ń jà fáàsúnà? Gbogbo ẹ̀yin tẹ́ ń ba ẹ̀sìn jẹ́ lélẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kẹ́sìn ó wù wá, ìwọ̀nba pélé mọ́ Lẹ́ntì tẹ̀sìn ṣe o, ìwọ̀nba pélémọ́ lẹ́ntì wà ẹ̀ tó lè mú kí Islam òwú yàn sìn. Ìwọ̀nba díẹ̀ lẹ́ntì wà ẹ̀ lè jẹ́ kí Christianity òwú yàn. Bó bá wà, àwọn èèyàn mi ò pèsè nǹkan ṣe ń ṣọ́ọ̀ṣì náà lélẹ̀. Kò wá dáa, kò wá ní dáa kí n kúkú jókòó mi lé. Tó bá jẹ́ pé ní téèyàn ọlọ́mọ ṣe náà ní rádàdà lélẹ̀ kẹ́ ẹ. Báwọn afá mi bá sọ̀rọ̀, ó tún mọ wálẹ̀ káàkiri pé ta ń sọ sáfà náà lélẹ̀ jáde lẹ́nu ẹ̀. Àfa àsùnà ó kọ́ tó bá wù yàn lékú sọ̀rọ̀ ẹ̀ lórí Facebook.
Ló fa ti Alhaji Dr. Oríyọmí Hamzat ni wípé mo ti ń pè wọ́n, Alhaji náà fún ìdíkọ̀ mi, mo message, mo ṣe gbogbo ẹ̀, wọ́n sá fún Òṣùpá.
Now, ọ̀gbẹ́ni sọ̀rọ̀ kan tó wà vital. Ó lóun ti ń pe Oríyọmí Hamzat, ó avoid call òun, òun text message sí, kò reply. Ṣe é súnmọ́ Oríyọmí Hamzat dáadáa? Ẹnikẹ́ni tó bá mọ Oríyọmí Hamzat yóò mọ̀ pé Oríyọmí Hamzat kì í pick call, kì í dẹ̀ return messages. Ẹ sọ pé mi àkàndọ̀rọ̀ Awíkonko sọ orí live program mo ti ń sọ yìí, toró ti ṣe bẹ́ẹ̀ sí mi náà rí dáadáa, ó sì fàjà wa. Mo rántí pé lọ́dún náà lọ́hùn-ún, níwọ̀nba àsìkò tí mo ṣe program lágídìgbò ngan lọ́jọ́ ń fi program yẹn lẹ̀. Ẹ call Oríyọmí, kò ní pick call. Ẹ send message sí, kò ní pick, kò ní reply ẹ̀. So mo parí program lọ́jọ́ náà, mo wá ní Oríyọmí pé ẹnìkan fẹ́ sponsor 5 minutes fún mi láti fẹ̀ nínú program tí mò ń ṣe, pé so ìmọ̀ fi owó yẹn ra epo sí mọ́tò. Láyé ìgbà náà, epo 5,000 máa ń kún mọ́tò mi, epo 5,000 máa fill mọ́tò mi. Mò ń lo Camry ńgbà náà. So onítàn fẹ́ sanwó 5 minutes, wọ́n fẹ́ san ₦15,000 per episode. Mo wá sọ fún Oríyọmí pé mi lè máa run epo wá láti àyàfẹ́ o wá sí Ìbàdàn torí pé mo fẹ́ ṣe program, ó kọ́kọ́ mọ̀ wá mọ́. I just love to, because bóníire bá ń yọ̀, èmi máa ń bóníire yọ̀. Èmi náà fẹ́ kí tèmi náà dé. So ó dẹ̀ ṣe dáadáa fún mi program. Ok, mo wá ní mo l'advert mo fẹ́ máa lò nú ẹ̀, ó lè lò, mo fẹ́ fóònù níbẹ̀. Mo ní à nínú 15,000, ọkàn mi yóò dá 10,000 bẹ́ẹ̀. Oríyọmí ní 25,000 ló fẹ́ gbà 5 minutes. Mo ní à èyàn ò lè rí advert 25,000 per episode láti ilé Ifẹ̀ o, pé ilé gan-an ń tàn fi encourage mi ni o. So Oríyọmí ní kí n fún ọ l'advert wọn padà, ó máa fún mi lówó epo lọ́sọ̀ọ̀sẹ̀. Èmi wá sáré calculate ẹ̀ pé ó máa fún mi lówó epo lọ́sọ̀ọ̀sẹ̀. Tó bá fún mi lọ́sẹ̀, tó bá fún mi lọ́sẹ̀ tí ń bọ̀, tí n bá parí program lọ́sẹ̀ tí ń bọ̀, tí n bá rí ọ ńkọ́, ṣé màá sìn ọ́ lówó ni? N bá kàn lẹ̀kọ́ ẹ̀ tán bá lọ busy, bí n bá débẹ̀ tán bá lọ jáde. At my age, mo ti kọjá arú ẹ̀. Irú iṣẹ́ tí mò ń wá mọ́kọ́nù reality. So Oríyọmí ní tí n bá délé kí n pé òun. Mo ní wọ́tẹ́ yìí ó pojú ẹ̀ ni mo kú ṣe ń sọ aṣàjẹmọ́sẹ́ lèmi. Ìwọ́tẹ́ yìí iwájú ta la ti jọ ń sọ̀rọ̀ lágídígbò. Ìwọ́tẹ́ yìí ó pè tó ní pìkọ́ ó dẹ̀ ṣe báyìí. Ah, ẹ̀ka mi ṣá, ǹjẹ́ mọ̀ pé kò sí fóònù kankan lọ́wọ́ mi? Ó dalẹ́ kí n tó gba fóònù mi bẹ́ẹ̀ yẹn. Mo ní tó bá wá gba fóònù lálẹ́, tó dẹ̀ rí miss call, at least ẹ̀dá tí ò mú fóònù lọ́wọ́ látàárọ̀, wàá yẹ fóònù ẹ wò, wàá wo miss call, ìwo ló important ń bẹ̀. Tó bá jẹ́ pé mo important lóòótọ́, ó yẹ kó return call mi. Ẹ pè mí lálẹ́ yìí, ń sì pick ẹ̀. Mo tún délé, mo tún gbé gbé gbé, kò pick call. Mo send text message, kò reply. Ọ̀dọ̀sẹ̀ kejì, àwọn ọmọ ẹ pè mí, "Ọ̀gá, à ń retí yín fún program." Ní mi ò wá, èmi àtọ̀gá yín wà lórí ọ̀rọ̀ kan, bó bá ti fún mi lésì, ń mọ̀ bóyá máa wá àbí mi ní wá. Ọ̀dọ̀sẹ̀ kejì tó tẹ̀lé, ẹ̀ ló sàṣẹ́ ń bọ̀. Mo ní mi ò wá, ẹ̀yin àtọ̀gá ò tí ì sọ̀rọ̀, mo láti sọ̀rọ̀. Ọ̀dọ̀sẹ̀ kẹta, wọ́n pè mí, mo ní mi ò wá. Ọ̀dọ̀sẹ̀ kẹrin, wọ́n pè mí mọ́. Ní tí mo fi stop program mi nìyẹn. Ní tí mo fẹ́ mú jáde ń belé yàn ni pé Oríyọmí Hamzat ò fi ṣe tìkà. Nature tiẹ̀ ní bọ̀, nature burúkú ni, ó lè má rí yàn sọ fún un. Ntọ́ dẹ̀ fa ni pé àwọn tí ó pè jù làwọn tí ó tọrọ owó, tí ó jẹ́ kó náà mú fóònù káàkiri nu, àlè blame ẹ̀. But irrespective bí tí wù kó rí, èmi believe pé kó Oríyọmí ó save nọ́mbà mi.
Nbi tá a ti jọba délé ayé yìí o, nbi tá a ti jọba délé ayé, wọ́n bá jó didi kábíyèsí ni ò ní nọ́mbà mi lọ́wọ́, wọ́n kàn lábùkù. Tá a bá jọ ń ṣe tí mo wá pè tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ ń béèrè wípé ta ló ń sọ̀rọ̀ yẹn, ń ti mọ̀ pé mi wà important. Bó lórí ọmọ òsè ní nọ́mbà mi lọ́wọ́, tẹ́mi ṣe máa save tiẹ̀, kí ló ń fi sórí tẹ́mi ò fi sórí? So nípa pé bóyá torí pé o pè é, kò pick call, ó send text message sí, kò reply, torí eléyìí ló fi wá fọkàn sí pé ó ń bẹ̀rù Saheed Òṣùpá. Nature Oríyọmí Hamzat ni. Go and ask. God bless you. I am justified. Ojú orí live show mo ti ń sọ yìí, everybody ń wò ó, Oríyọmí náà lè wò ó, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lè wò ó. They called me three times, 3 weeks. Mo lè sọ pé mi ò wá mọ́. Mo ní mi ò wá. Ìjọ tá a bá ti sọ̀rọ̀, tí n bá ti gbọ́ nǹkan tó fẹ́ ṣe, because mi lè máa wéèsì epo wá, kò sí nǹkan tó fẹ́ dà fún mi. Àgídìgbò kọ́ ló fẹ́ popularize mi. Mo ti ń jókòó mi kí n tó dá Gídìgbò, and he welcome me perfectly. I appreciate that. Kò sí bí mo ṣe sọ pé mi ò ń pick call tó màmá pick call o. Àwọn call tó bá wà important sí mi, àwọn èèyàn kan máa pè ọ́, ẹjọ́ tán máa dálẹ̀, ò ní lè stop wọn, kò dẹ̀ sáǹfààní kankan nínú ẹjọ́ yẹn. Torí ẹ̀mí ṣe sọ pé kéèyàn pè mí, èmi á máa sọ pé kéèyàn má pè mí, ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp chatting. Mo appreciate voice note. Ẹlòmíì ó pè, ọ̀yọ́ máa bínú. Time tó convenient fẹ́yìn lẹ́yìn pè yẹn. Tí ì bá ti ṣe lórí business, tó bá jẹ́ lórí business, just message me, let's discuss business, I will call you back. Bọ́gbà tẹ bá pè at your own convenience, tẹ wá expect pé convenient time yẹn náà ló convenient fẹ́mi náà, irọ́. Ṣé ẹ̀ mọ̀ tí mò ń ṣe lọ́wọ́ ni? Ngbà ìṣe pé atinúmọ̀ràn ni ẹ̀ mọ̀ tèmi ń ṣe lọ́wọ́. Time tó convenient fún yẹn, ó lè jẹ́ time tó busy fẹ́mi ni. So kọ́sì demand kéèyàn tó call, ẹ kọ́kọ́ send message. Oríṣiríṣi way of communication ló wà lórí WhatsApp, either by texting, by voice note, by call, audio call or video call. So ká má bèsè ẹ̀ lórí ẹyọ kan. So now tí mo mú jáde ń bẹ̀ ni pé Oríyọmí Hamzat ò fi ṣèkà, kì í kó fóònù dání. Àwọn èèyàn dẹ̀ lọ́ fà á fún un. Problem, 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 problem náà máa gbé wá. Ọ̀dẹ̀ wípé ńgbà tó o bá ti bí kọ́, kò sí problem tán máa kó fún yàn. Ẹ̀ẹ́dẹ̀ tó lè blame ẹ̀, ó lè jẹ́ ńgbà tó bá délé lóru, bóyá òru ni tó bá délé ni ó wá wò pé ah, níṣẹ́ tó o bá fi pẹ́ nìyí padà ní time ó ń tọ́, ó ti máa sùn. Bákan méjì ni, ó lè má fi ṣèkà. Ah, ẹni tí mo fẹ́ pè ní sìn Awíkonko ti máa sùn, mọ̀ wùjẹ̀ lẹ̀jẹ̀ ń pè padà, ń pè tó bá dàárọ̀ ọ̀la, nǹkan míì lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tèmi màmá ni mo sọ ohun.
Wọ́n ń sá fún Òṣùpá, wọ́n ń sá fún Òṣùpá.
Kò sáfó Òṣùpá kankan. Oríyọmí ò ní jàǹgbọ̀n tí ó bẹ ní nǹkan fa ni life ti ọ̀tọ̀, tí kálukú wọ ọ̀tọ̀.
Iye mi mo rò pé kí ni ìdí tí ẹni tó ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, tí Alhaji Oríyọmí Hamzat tó fi ń sá fún Òṣùpá, tó fi ń dọ́jú Òṣùpá?
Ṣé yóò lu Saheed Òṣùpá ni, àbí ọmọ bá Saheed Òṣùpá jà, àbí ọmọ bú Saheed Òṣùpá? Òun ò kì í ṣe blogger bíi tọ̀dọ̀ yín. Oríyọmí is a trained broadcaster. Ọmọ tó bófin mọ́, ọmọ tí ò bófin mọ́, ọmọ ẹni tó lè bájà, ọmọ ẹni tí ò lè bájà. Ẹ̀yin lẹ ìwẹnu lẹ̀ tẹ́ ìwẹnu ọkọ, ẹ̀yin lẹ ń tẹ̀lẹ̀ lójú. Tẹ́ rò pé gbogbo ogi ńlẹ̀ yẹn máa ń gùn. Ìjọ tẹ́ bá gungi aládìí, ẹ máa sunkún káàkiri lórí social media. Kí ni Saheed Òṣùpá ṣe f'Oríyọmí lórí ọ̀rọ̀ kọ́kọ́rọ́ alátẹ? Àti sọ ti Saheed Òṣùpá fún àìmọ̀ wọn ara ẹni ní ló lè múrù Saheed Òṣùpá máa jà sí title. Àìnítẹ̀lọ́rùn ni ló lè mú Saheed Òṣùpá máa jà sí title. Àìmoore Ọlọ́run, àìmọ̀pẹ́ dá ló lè mú Saheed Òṣùpá máa jà sí title. Torí Yomi Hamzat bá change title program ẹ̀ kúrò ní kọ́kọ́rọ́ alátẹ, bó ṣe wà náà ni ó ṣe wà. Kò lè announce ẹ̀ ju ọ̀sẹ̀ kan lọ. Tó ẹ̀yin èèyàn wa, orúkọ program wa a fẹ́ yí padà kúrò ní kọ́kọ́rọ́ alátẹ tí ọmọ jẹ́ látòní lọ. A máa ń change title program lórí rédíò. So nothing is permanent. Ẹnìkan ò lè dúró lẹ́nìkan lọ́rùn torí nǹkan kan. Bí Saheed Òṣùpá bá lè yọ̀ǹda title lásán fún Yomi Hamzat, kó go to hell, kó go to hell. So ẹ̀sẹ̀ kí wàá náà ṣẹra wọn tẹ́ fi tó fọkàn sí pé Oríyọmí ọmọ àbàjá Go to hell.
Pé ah, èmi àtòṣùpá á ti sọ̀rọ̀ wọn rí, torí pé èmi sọ fún Òṣùpá wípé ah, Alájọ Oríyọmí Hamzat pé wọ́n mà nífẹ̀ẹ́ yín gan o, ah, àwọn èèyàn fi yín ṣeré o, ah, kódà lójú.
Ọ̀gá olórin kan gbà kan ni mo dọ́dọ̀ rẹ̀ ló ní Saheed Òṣùpá béèrè nọ́mbà mi. I was like, wá ló dé tẹ̀ fún Saheed Òṣùpá nọ́mbà mi? Ẹ ò máa fún báyìí. Gbogbo ọ̀rọ̀ ló ní time. Òṣùpá lọ́mọ tó mú òfu ẹ̀ nínú ọ̀rọ̀ mi tó fi ní, "Ah, ẹ jẹ́ ó wù mí láti bá bọ̀bọ̀ ẹ̀ sọ̀rọ̀ sẹ́ni nọ́mbà ẹ̀, and you have my number, you dig mi." Ìfẹ́ dárúkọ àgbà olórin ni wọ́n bẹ́ẹ̀ ńlẹ̀ Ìbàdàn. Àgbàyà pọ̀ nínú àwọn èèyàn wa, àwọn àgbàyà àfi àjẹmọ́fẹ́ àyò tí fúnni lóko òdí ọ̀pẹ́ ro. Ẹnìkan náà lọ sọ fún mi níjọ́ kan, woman kan táwọn olórin máa ń kì báyìí tó lówó báyìí, ó ló béèrè nọ́mbà mi. Mo wá ní kílẹ̀ ń dúró dè tẹ́ ẹ̀ fi fóńtọ̀ nọ́mbà mi? Kílẹ̀ wá ń sọ fún mi fún ṣe fẹ́ ṣòfò dànù ni? Ẹ̀yin ò ní tẹ́ contribute sí life èèyàn. Èèyàn gidi dè béèrè nọ́mbà ẹ̀ fún rádàdà bá kalẹ̀ ó pè kẹ́ mọ́ sọ fún mi pé ń tọ̀ ń béèrè nọ́mbà mi. Kí ni kí ló special nu nọ́mbà mi? Nọ́mbà tí mò ń sọ lórí program for everybody, wọ́n wá béèrè ẹ̀ lọ́wọ́ yẹn, ẹ̀ lè release ẹ̀. So irú èèyàn bẹ́ẹ̀ ni àwọn èèyàn wa. So wípé ẹ ọ sọ fún Saheed Òṣùpá Oríyọmí Hamzat like yín, pákéjì ní gbogbo ẹ̀, kò sẹ́ni tí ì ṣe láàrin wa. Mr. Ọláwálé Ọlá, how are you doing? Ṣe wà dáadáa? Mr. Adéwọlé Táíwò, God bless you. Òní Àsànmí Kelvin Akínọlá, God bless you. So
Yín lẹ́yìn yín, wọ́n gba ti yín tán. Kódà ẹ̀wù mi tó ṣe máa ń promote orin yín ní Àgídìgbò. Ẹ jẹ́ ká gbọ́ conversation mi àti Òṣùpá.
Saheed, oh, ẹ jẹ́ ń farabalẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ tí Saheed Òṣùpá sọ.
Tí Òṣùpá fún mi yẹn, mo fi wò pé Oríyọmí Hamzat ti bẹ̀rù Òṣùpá aláìsọ lọ́hùn.
Àwọn ọ̀rọ̀ tó rí yọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ fẹ́ sọ, kò sí ètò bá, kò sí ètò wà nù orin Pasuma tó lè bá mu.
Now, n tó bí mi nínú bẹ̀ gangan nu, mi ní interest nínú ọ̀rọ̀ ntọ́nsẹ̀ láàrin Òṣùpá àti Àfáà Súnà o. Mo fọlọ́ ń búra, ọ̀rọ̀ Pasuma tó jẹyọ ń bẹ̀ nǹkan ẹyọ kan tó gbé mi wá nù. Ẹ̀gbọ́n tí Saheed sọ, ó ní gbogbo nǹkan tó Oríyọmí Hamzat bá fẹ́ sọ nínú program, kò sí record Pasuma tó bá mu. Ẹ̀yin presenter, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí sà? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ orin Paso ńlá fi máa ń drive program. Alábí ọjọ́ yẹn máa rí ó Pasuma yíbọ́lá tí wọ́n ti rò pin pé kínni kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ o, tó padà dẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. Ẹ wò nìkan tó wà náà láti gbà dákan wá bẹ́ẹ̀ ni ó ṣe o níjọ́hun tẹnu òní tó ń jẹ́ gbádùn kọ́kọ́ jẹ́ kóró tára tó ń sùn ní òwò ti gbá tó gírí traffic ayé ti gbé mi Paso Pasuma ayé mo wà bọ́rùn mo wà kò yé mi aláyé gan, ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye láti ilẹ̀ o. What are you telling me? Pé kò sí ọ̀rọ̀, kò sí lyrics Pasuma tó bá tó bọ́rọ̀ wá tàbí tó kọ̀yàn lẹ́kọ̀ọ́ tàbí tó ní mínì. Ẹ kú onídìí ìdú erémọdé ni, ẹ lọ jókòó. Òwe nìkan kọ́ ni music. Àwọn tó like òwe nínú music, wọ́n like ẹ̀. Àwọn èèyàn míì ó ti kọ́ǹkì jù lójú wọn, wọn ní interest ń bẹ̀. Àwọn èèyàn kan fẹ́ fun. Wàsíù Àlàbí Pasuma will always deliver. Ẹjẹ́ àfi tẹ̀gàn kún, káyọ̀ tẹ̀gàn kún ń bẹ̀. Lọ́dọ̀ mi, ẹ̀yin méjèèjì lẹ́ ń kọrin, ẹ̀ kọ́ the same style ló jẹ́ ká gba tí bó bá jẹ́ nǹkan kan náà lẹ́jọ́ ń kọrin, á pick kan bọ̀, èmi ò lè pick kan láàrin yín. But I love Wasiu Alabi Pasuma. Sir Saheed Òṣùpá, I love you so much, because tí Saheed Òṣùpá bá ń kọrin, yín mọ̀ pé ah ah, no, ẹ̀bùn rèé. Bọ́yọ̀ fẹ́ràn rẹ̀ àbọ̀ fẹ́ràn rẹ̀, wọ́n mọ̀ pé bùn ni. Ẹ ń bá wá di létí àbọ̀ fọ́ lójú ní òní mọ̀ pé talent ni Wasiu Alabi Pasuma. So gbólóhùn yẹn wà insulting to the personality of Wasiu Alabi Pasuma. Mọ̀ bí tẹ́ ti fẹ́ rò, mọ̀ bí tẹ́ ti fẹ́ sọ.
Kàn ṣe fún fúngbà díẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ́ tó lọ lọ́hùn láàrin mi àti ẹ lọ yọ ọ̀rọ̀ pé ọjọ́ iwájú wa ló dáa ló máa yọjú jáde.
Now, láàrin èmi àti ẹ, lọ yọ ọ̀rọ̀ pé ọjọ́ iwájú wa ló dáa.
Record Pasuma kò play fún mi.
Yọkó nu record Pasuma kó play ẹ̀ fún mi.
Yọ ọ̀rọ̀ pé ẹ̀mẹ̀ ká nítẹ̀lọ́rùn lọ́ba yọ kúrò record Pasuma kò play fún mi.
Lọ yọ̀rọ̀ pé ká nítẹ̀lọ́rùn, lọ yọkó nu record Pasuma kó wá play ẹ̀ fún mi.
In fact.
Pasuma ò ní material tó lè lò.
Pasuma ò ní material tó lè lò. Ó wà insulting. Dr. Saheed Òṣùpá, bẹ́ẹ̀ bá rèèyàn gidi bá yín sọ̀rọ̀ tàbí tí wọn ò lè bá yín sòótọ́ ọ̀rọ̀, bàbá ní àjèkúrò ọ̀ràn kan tán, kò yẹ kẹ́nìkan tó máa gbọ́n wẹ̀ sáwò. To me, you are an elder, an icon, a legend. Àwọn legend ò kì í yinra wọn, ìyẹn ò kì í yinra ẹ̀ lọ́bẹ̀ because ẹ̀ sí níbi tẹ́ ẹ ti ń argue. Pasuma ò gbọ́ òmọrin kọ, ṣùgbọ́n ẹni tó bá sọ pé Pasuma ò mọrin kọ, mo lè bóńtọ̀ ń jiyàn láti ìsìn títí dọ̀la. Tá a dẹ̀ mọ́ pílẹ̀ orin Paso, tá a máa rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀, tá a máa róríṣiríṣi nǹkan tó nítumọ̀ ń bẹ̀. Anybody tó bá ti lo ẹ̀bùn, tó bá ti lo ògo ré kọjá ọdún 10, kì í ṣoògùn mọ́, ẹ̀bùn ni. Merely looking at Pasuma, you will love him. Yes, merely looking at him, you will fall in love.
Pasuma ò lè gba fans mi kankan torí kò lo orin tó fẹ́ fi gbà.
Pasuma ò lè gba fans mi kankan torí kò ní orin tó fẹ́ fi gbà á. Gbogbo eléyìí ò make sense. Ó pọ̀ jù. Kò sẹ́ni tó béèrè ẹni tó morin kọ láàrin yín àbẹ́ni tí ò morin kọ láàrin yín. Èèyàn ò ní kọrin for more than 20 years ká tún sọ pé kò tún lórin tàbí kò morin kọ. Dọ̀sí mi pé nonsense ni Pasuma ń kọ for more than 20 years. Kò wá sórin tó kọ́ ìlẹ́kọ̀ọ́ kankan bẹ́ẹ̀, kò sí nǹkan tá a dì mú lórin Pasuma. My dear brother, á di ọ̀pọ̀lọpọ̀ nǹkan mú. Bá a gúnyánú ewé tá a sì bẹ̀ nú èpo ẹ̀pà, ẹ̀ tí ó yòó yòó pẹ̀lú. Hello, kí ló ń dún? Hmm? Ẹ lọ pa, lọ pa kó tó kú fún rẹ̀. So gbogbo àwọn ọ̀rọ̀ yìí tóbi, ó ju nǹkan tó yẹ ká gbọ́ lẹ́nu Saheed Òṣùpá lọ. Pasuma lóòótọ́ kò sọ ní sọ ti já o, ṣùgbọ́n lè tán gbé ìta yìí, ó ti di tìjà. Pàṣọ ò ráàyè láti bẹ́ẹ̀ nìkan kan jà o. Mo bá sọ fún Pasuma nísìnyí, yóò rẹ́rìn ni o, ẹ̀mẹ́ntẹ́ ní o. Ó lè ní ẹ̀wù ẹ kó lórí yẹn jàre. Ẹ nǹkan tó bá wọ anybody ló lè sọ, ẹ jẹ́ ká anybody sọ nǹkan tó bá bá wọn lẹ́nu. Àwọn ò sáà mórin kọ àbí? Ẹ fi wálẹ̀ bẹ́ẹ̀, ẹ fi wálẹ̀ bẹ́ẹ̀, ká má mórin kọ. Àṣà ń gbélé ayé wa àbí àbáwọn ló ń bọ̀ wá ní ìgbésí ayé Pàṣọ nù.
Gbàgbẹ́ nìyẹn gba ti tó fún wa nítorí orin o, kò lè like Pasuma.
Tó bá jẹ́ pé ní yẹn gba ti tòṣùpá nítorí orin, kò lè like Pasuma. Èmi gba tòṣùpá nítorí orin, ṣùgbọ́n mo like Paso 100%.
Àtọ́ wá pé nǹkan mi ló fi like mi o, torí tó ń lórí yẹn fún kò sí tó fẹ́ máa tiẹ̀ lọ́dọ̀ Pasuma. Bàbá.
N tó lórin yẹn fún, kò sí n tó fẹ́ match ẹ̀ lọ́dọ̀ Pasuma. Òun tó ò tí ì wá ni, òun tó ò ní ìdí ẹ̀ tàbí kò mọ́. Ọlọ́run, he say too much. Ọlọ́run, mo mọ nǹkan tó gbé mi wá. Àfáà Súnà àti Saheed Òṣùpá ń jà, kì bá ti kàn mí rárá, kò ní mínì lọ́dọ̀ mi. Ntọ́pa wọn pọ̀ ló tú wọn ká. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yẹn tóbi fún Pasuma, kò wọ́ ọ̀tí ẹ̀ rárá lọ́dọ̀ Saheed Òṣùpá.
Ẹni yẹn sì ń play Òṣùpá. Ó sì ń play, kò sí tó fẹ́ mú lórí Pasuma, kò sí tó fẹ́ forí Pasuma ṣe.
Kò sí ní tó fẹ́ mú bí orin Pasuma, kò sí ní tó fẹ́ forin Pasuma ṣe. Ó wà insulting.
Ó kàn ń gbọ́ torí pé ó jẹun bẹ́ẹ̀ ni.
Ó kàn ń gbọ́ torí pé ó ń jẹun bẹ̀ ni.
Pasuma ò match nǹkan tó wà ńlẹ̀ sọ́dà bẹ́ẹ̀. Saheed fẹnu fa Pasuma ya lọ́dọ̀ àfáà Súnà. Impression kí ló gbìn fún àfáà Súnà? Impression kí ló gbìn sí lọ́kàn láti fojú kéré Paso? Ẹni sì fojú dọba àwòwò wo Pasuma tí ẹ̀ràn yẹn kankan sẹ́ sísọ̀rọ̀ ẹnì kankan kọ́ ni ó mú ga. Ó ti ga already, kọ́ má jábọ́ làdúrà, kò sì lè jábọ́ gan mọ́. Kọ́lọ́njọ́ dàgbà kó dògbó. Pasuma is an icon, is a living legend. Ó pòwe o, kò pòwe o, Èkó wọn bí sí. Àwọn ọmọ ìlú òkè la kàrámọ̀ òwe, la kàrámọ̀ Yorùbá ńláńlá. Nǹkan ló matter o, achievement díẹ̀ náà matter o. Ń bo Yorùbá ẹnu mi ti gbé mi dé báyìí, àmì ọ̀dẹ̀ sọ tó mi. It is never how far but how well.
Láti sọ pé mo kọ ìyàwó kan, mo kọ́ lẹ̀, ó fine. Mo á kọ́ lẹ̀, mo fẹ́ lọ fẹ́ ìyàwó mi tí ó fine. Tó lè tẹ́ lọ́rùn, kò lè tẹ́ lọ́rùn bí omi tó fine. Tó bá gbó ní fáàrí ni, àfi tó bá ti so ní fáàrí. Tó wà ní Pasuma lóbi ọ̀rọ̀ orin Pasuma ò bá. Mi máa yé.
Níbi ọ̀rọ̀ orin Pasuma ọba mi ì máa yé mi o, ṣùgbọ́n láyé ilé ìta kọ́kọ́ wà yìí, Pasuma ọba. Bíbélì dẹ̀ sọ pé Olúwa ń wo agbéraga lókè réré. Orí ni, yes, orí bẹ́ẹ̀ yẹn ṣe máa ṣe kọ́. Bíbélì ó ní eré ìje kìí ṣe fún ẹni tó mọ̀ ọ́n sá, ogun jíjà kìí ṣe fún alágbára. Eré ìje kìí ṣe fún ẹni tó mọ̀ ọ́n sá, ogun jíjà kìí ṣe fún alágbára. Because ńgbà tó tá a bá sọ pé à ń jagun ní ìsìn láti sọ pé ọmọ ọba ìjagun bí ẹrú, wọn á lọ́gbọ́n jagbára lọ, ọgbọ́n jagbára lọ. Ìwọ dẹ̀ ní tó ti ń gbé wéètì láìmọye ìgbà, ó ti ń múra. Wọn alágbára nìkan kọ́ náà fi ń jà, ọpọlọ ní, ọgbọ́n orí ni. Ilé ìdùn yẹn pọ̀ o.
Kàfẹ́ wá sàkàfẹ́ láì Ọlọ́run dárí jẹ́.
Àmín, àmín bàbá.
Ọlọ́run fẹ́ gbéraga o.
Astagfirullah.
Ìwọ náà mọ̀ pọ́lọ́ ò gbà kò fagbéraga.
Tó bá gbẹ́ ní láì Òṣùpá torí orin, kò sí nǹkan tí Pasuma lè ṣe fẹ́ ni ẹ̀ kò lè tẹ́ lọ́rùn. Gbogbo tó bá yẹn ní ẹ̀ bá ṣe lọ́dọ̀ Pasuma, ó ṣe temporary ni.
Gbogbo ntẹ́ni ẹ bá ṣe lọ́dọ̀ Pasuma, ó ń ṣe temporarily ni. Saheed Òṣùpá ìbá fọ́ mi lẹ́nu lórí ọ̀rọ̀ yìí, ká lọ sọ wípé ẹni tó bá like orin Paso, kò sí nǹkan tí Saheed Òṣùpá lè ṣe kó fi tẹ́ lọ́rùn, ìbá balance ẹ̀ lọ́dọ̀ mi.
Pasuma kò lè má fi nǹkan tó wà nílẹ̀. Ìyẹn ti jọ́ mi ọjọ́ rí.
Jọ ìgbẹ́ tí mi là
Ìyẹn dijọ́ mi ọjọ́ rẹ̀.
Fọ́.
Ó dá ayé mi kò ṣe ayé ilé ìta wà náà. Kí ló mọ̀ láìkí Barrister Kollington ló máa play, kí ló fẹ́ gbọ́nù Kollington?
Ẹ tún gbọ́rọ̀ báyìí, kéèyàn lòun ò like Barrister, kò sọ pé Kollington ló ń fẹ́ máa gbọ́. Kí ló fẹ́ gbọ́nu Kollington? Kollington wà láyé, ó wà láàyè, bó ni ó ṣe rí lára bàbá yìí dọ́sí mi pé Kollington ò kọrin, àbí Kollington ló kọ ibi Nàìjíríà ń rè yìí o, ó mọ̀ ń bá mi lẹ́rù o lọ́dún 1978? Ìdẹ̀rùn òsì fún mẹ́kúnnù mọ́ òkè ló ti jẹ́ ìwé fàyè, inflation yìí ti káyé lójú, ìyẹn ló máa ń bọ̀ yìí o. Ewédú tọrọ di sílẹ̀ méjì o, ìlú òtí ẹ̀ fararọ. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ wá sọ sọ̀rọ̀ yìí o, àwọn mẹ̀kúnnù ń jìyà o, ìdẹ̀rùn òsì fún mẹ̀kúnnù mọ́ òkè ló ti jẹ́ ìwé fàyè. Orin Kollington Àyìnlá ni, brother, ẹ kó ní ìdó erémọdé ni. Ó fẹ́ràn Barrister, kò sọ pé kò yẹpẹrẹ Kollington Àyìnlá. Àwọn bàbá yìí ti ṣiṣẹ́ sẹ́yìn, ọlá iṣẹ́ tí wọ́n ṣe lẹ̀lẹ̀ yìí ń jẹ. Ẹ get out. Àwọn Rashidi Yekini, àwọn ló ṣiṣẹ́ lẹ̀ fáwọn David, àwọn ló ṣiṣẹ́ lẹ̀ fáwọn Osimhen, àwọn Haruna Ìṣọ̀lá, Yusuf Ọlátúnjí, Kollington Àyìnlá, Ebenezer Obey, Sunny Adé, Barrister, àwọn ló ṣiṣẹ́ lẹ̀ táwọn Davido ń jẹ. Àwọn ló kọ́kọ́ popularize Nigeria in global stage. So yíyẹpẹrẹ kọ́ ló kàn wọ́n mọ́ o, wọ́n ti pay dues wọn o. Ká máa appreciate wọn ni, ká máa appreciate ipa tán ti kó, nǹkan ti ṣe sílẹ̀. Bónírèsí wọn bá kọ̀ tí òfin gbá mọ́, ìwọ̀nba tó ti fi ń lè ò lè parun mọ́. Saheed Òṣùpá dẹ́ẹ̀dẹ́ mìràwó ègún lọ sọ bẹ́ẹ̀ tó pa lówe. Bó ti wù kéèyàn gàǹgà kókóńgó tó, báwọn èèyàn bá síjú sọ́dọ̀ ẹ lásán, ẹ̀rù ọba wọ náà. Ó sọ̀rọ̀ ságbọ̀n náà, ó kò make sense.
O ti gẹ́gẹ́ kan tí mo sọ.
Àgbọ́yé, ó yé mi dáadáa sà, ó yé mi dáadáa.
Ẹ̀ ń gbálábòsí òfò náà, àgbọ́yé ó yé mi dáadáa sà. Bọ́ bá jẹ́ mi ń àgíhùn bẹ́ẹ̀ hàn. Hello alhaji àbí doctor, ah, ìpàṣọ àwọn orin pàṣọ náà ń hájọ ágíhùn ẹ̀ díẹ̀. Èmi ní máa gbé àgbọ́yé o bàbá, àgbọ́yé o.
Ó yé mi gan wàláhì.
Tí mò ń bá jà tá a kì í sọ̀rọ̀, wọ́n ń gbóṣùpá.
Àwọn tí mò ń bájà tá a kì í sọ̀rọ̀, wọ́n ń gbóṣùpá.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ń jà bọ̀ tí orin yẹn wọ̀ bá jà.
Ọ̀sáré gbé píṣọ Oríyọmí Hamzat sí sórí Yọmí ń bẹ́ nìkan jà ni, kò mọ̀ pé èèyàn kankan bó ń jà bó ṣe wà yẹn, kò dẹ̀ ká nǹkan kún. So àwọn èèyàn kan ti dé stage kan láì tán bí lè pa àwọn ò need anybody, so shall it be. Èmi ọ̀ràn yẹn ń sẹ́ eégún fẹ́ẹ́gún, òòṣà fòòṣà, bó ti wo lóró ni ó ṣe nǹkan ẹ̀. Mi bá yàn jà pé bó ṣe ló ah ah bá ti rìn lásọ ẹnìkan yíyàn náà lódì, bó bá ti wu ni làásè mọ́lẹ́ ẹni ìbáwò kó fi tẹ́lẹ́dẹ̀ jẹ sàárì. Èèyàn bí ikọ́ mi kò bí ikọ́ mi kò nílé ayé ẹnìkan kan kù. Èèyàn return message mi kò return ẹ kò nílé ayé ẹnìkan kan kù. Ńgbà tí ní business mo fẹ́ patronize ẹ fún, nígbà tí ní business mo fẹ́ patronize ẹ fún, ní patronize ẹ lòmíì. Kò sẹ́ni tọ́lọ̀ ò ṣe fún láàrin wa, ẹ bá pé tòun ò tó lókù. Mo ní tẹ́lọ́rùn pẹ̀lú ohun tí mo ní, mo dẹ̀ nígbàgbọ́ níbi tí mo ń lọ, torí mo mọ̀ pé Ọlọ́run mú mi débẹ̀. Gbogbo téèyàn ń wálé ayé kọ́ ló máa rí o. Kò sí expectation yẹn lọ́dọ̀ mi pé gbogbo nǹkan mo gbọ́dọ̀ achieve. No, you win some, you lose some, you don't win every battle.
Máa ń sọ lójú náà pé Òṣùpá mi láìkí rárá, àwọn tó ń kọ́ níbi lórí burúkú. Ayé ìgbọ̀n yìí.
Ṣé ẹ ti rí ìdí tí ẹ̀rù fi ń ba Oríyọmí Hamzat tó orin Òṣùpá kọ́kọ́rọ́ alátẹ? Òṣùpá rí ní rí wípé orin òun ló fi build the radio station kọ́kọ́.
God bless. Go, go away, go, go get lost. Orin ìwo ló fi build rédíò ẹ̀? Ṣé kọ́kọ́rọ́ alátẹni rédíò Àgídìgbò ń jẹ́ ni? Ní kọ́kọ́rọ́ alátẹni ń jẹ́, àbí kọ́kọ́rọ́ alátẹni kan tí lè tó ti ń bẹ lórí rédíò Àgídìgbò? Ó ti build the concept program ẹ̀. Bàbá dẹ̀ sọ pé kọ́kọ́rọ́ alátẹ gan-an orin ẹ̀ ni, a sọ wípé èdè Yorùbá ni. Níbo ló ti yọ kọ́kọ́rọ́ alátẹ? Èdè Yorùbá ni. Ṣé ìran yín nìkan ní ń sọ ni? Ṣé ìwọ nìkan lọ kọ́kọ́ sọ rí ni? Níbo nìwọ gangan ti pick ẹ̀? You don't lay claim to anything that belong to the entire race. Kọ́kọ́rọ́, key, alátẹ, àwọn tí ń tàtẹ. Mo lè sọ pé kọ́kọ́rọ́ tí mo rà nílé alátẹ, kọ́kọ́rọ́ alátẹ. Mo lè drag it to any length. So eléyìí tó burú tó le jù ń bẹ̀ náà ni pé Kóríyọmí ó change title program ẹ̀kọ́ dẹ̀ tí ì tó length yẹn. So ẹ go and sit down jọ.
Alátẹ tòun tàtẹ ni kò wá mọ bí ó ṣe fẹ́ bá Òṣùpá sọ̀rọ̀, ó wá sọ Òṣùpá di ẹ̀rù jẹjẹ, ọ̀sọ́dọ̀ Ọlọ́run ọba àbí.
Kò sọ Òṣùpá dẹ̀rù jẹ̀jẹ̀, kò sọ́dọ̀ Ọlọ́run. Kò ní tẹ̀sí pé kò mọ bóyá fẹ́ bọ́ Òṣùpá sọ̀rọ̀, kò ní tó fẹ́ bó Òṣùpá sọ ni. Tó bá ní tí ó bó Òṣùpá sọ lọ́la, yóò pé Òṣùpá ọ̀dẹ̀ bí ìkọ̀lẹ̀. Get lost, ọ̀gbẹ́ni, yíranjú wọn.
Kí wá ni mo rí, kí ni mo gbọ́ tí mo tún fi ń gbìyànjú àti rí Chief Sunday Igboho láti lè bá mi bẹ̀ Òṣùpá àti Alhaji Oríyọmí Hamzat tí wọ́n fi dá mi lóhùn?
Kí ló fẹ́ bẹ Oríyọmí Hamzat fún? Kí ló tí wọn náà ń ṣe gbogbo ayé lọ́ọ́ wábi jókòó jọ?
Mo rí, kí ni mo gbọ́? Gbogbo ọmọ Nàìjíríà, tí nǹkan bá ṣe mí, tó bá ṣe àwọn ọmọ mi àti gbogbo ẹbí mi, Òṣùpá, àmì Ọlọ́run ní kẹ́ ẹ mú. Next video ẹ máa rí ń bẹ̀ fídíò.
Go get lost jọ. Now ń bọ̀ náà.
Next video ẹ máa rí ń bẹ̀, bá mi ṣe ẹ̀kọ́ kan gbogbo ọmọ Nàìjíríà.
Ọ gbádùn ọ̀rẹ́ ọ. Ẹ jẹ́ ń sáré ka àpilẹ̀kọ tó kọjá re tó fi sọ̀rọ̀ àmì Ọlọ́run. Ó ní, "I received a call from King Saheed Òṣùpá. Àfáà Suna, go and drag Babakola Olóòtú on social media." Okay, àjẹ́ pé Kọ́lá Olóòtú ló send fídíò tó ní òun fẹ́ kó bá kó ẹ play ẹ̀ lórí, lọ play ẹ̀ lórí social media, ẹ táṣìírí ẹ̀ lórí social media, ẹ expose ẹ̀ lórí social media. Okay, Àfáà Suna state, "I was once a barber to Àmì Ọlọ́run. I cut his hair and that was how I started my career." Kí làmì Ọlọ́run wá ṣe fún ọ? Oníkọ́kọ́ náà ti pè láwọn èèyàn, ìwọ ló ń gẹrun fún. Ṣé ẹ ti rí i pé gbogbo àwọn tí bá ń bá wa ṣiṣẹ́ tàbí tó súnmọ́ wa, ẹ já wà very careful. Ṣé lè ò tí ì lè ronú débi tí ó ti múrun àmì Ọlọ́run tí ó lọ fi ṣe nǹkan tàbí tó lè múrun ẹ̀fọ́ ta kọ́mọ́ dàbí Samson tóbìnrin gẹrun ẹ lọ? Ẹ̀wọ̀n tí ń bá yàn gẹrun o, nítorí ló fi bíìdì tó fi bẹ̀rẹ̀ career ẹ̀ nìyẹn. "And that was how I started my career. I expected Àmì Ọlọ́run to connect me with Saheed Òṣùpá." Kí ni interest ẹ pẹ̀lú Saheed Òṣùpá tó fi expect pé Àmì Ọlọ́run connect ẹ? Majority àwọn èèyàn, wọn ò connect ẹ méèyàn gidi torí wọ́n ti rí ìwà àwọn ara tí ń bẹ lára ẹni o. Kò mọ́ báyé wọn jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn gidi. Kó ti ṣẹlẹ̀ sí mi rí. Ọmọ tó train lọ́dọ̀ mi, wọ́n dẹ̀ parí, mo sì fọ́n certificate, mo fún un lówó mọ́tò máa lọ lu yín. Ó dẹ̀ gbéra, ó lọ sọ́dọ̀ client mi tá a jọ lọ sọ́dọ̀ ẹ̀ ń Lẹ́kí, ó sì lọ jókòó sẹ́nu ọ̀nà wọn. Ó lòun wá bá wọn ṣiṣẹ́ láì sọ fẹ́mi gangan. Ó lóun mọ̀ pé tóun bá sọ fún mi, mi níjó wọn lọ. Irú ilé ayé ìwónu àwọn yẹn dẹ̀ wọn yìí dẹ̀ ṣe rédíò, wọn ò ní rédíò, wọn ò ní stúdíò. Estate wọn ń ṣe, ilé wọn ń kọ́, ilẹ̀ wọn ń tà. So aggressiveness ara yín ní ọ̀jẹ́ kẹ́yìn ó lè connect yín, ẹ bójú èèyàn jẹ́ ń bẹ̀. Iṣẹ́ kí ló ṣe fámi Ọlọ́run tó fi ní kọ́kọ́ connect ẹ̀ mọ́ Saheed Òṣùpá? Kí ló lọ́ọ́ fẹ́ bá Saheed Òṣùpá ṣe? Mi ò lè déédéé release nọ́mbà Táyé fún Kẹ́hìndé láì béèrè lọ́wọ́ Táyé ṣe ń fún Kẹ́hìndé. O lè béèrè nọ́mbà èèyàn kankan lọ́wọ́ mi nísìnyí pé kí n fún ẹ. I will never give you. Bọ́ bá mọ̀ pé mo máa ní nọ́mbà ẹni yẹn lọ́wọ́, màá ní jẹ́ nkọ́kọ́ consult ẹni yẹn, nkọ́kọ́ sọ fẹ́ ni yẹn, èèyàn kan béèrè nọ́mbà ẹ o, ṣe ń fún un. Kò sẹ́ni tí wọ́n déédéé connect èèyàn. Kálọ̀ nkọrin ní ìsìn ìtọ́jú ọmọ tí Saheed Òṣùpá pé ah, tí Saheed bá rí ọ, ọmọ aláìkí ẹ sọ nkọrin ni. I expected Àmì Ọlọ́run to connect me with Saheed Òṣùpá, but he didn't do it. Àfa Àmì Ọlọ́run had the connections to help me connect me with big people. He didn't. Ó sì máa connect ẹ pẹ̀lú big people. God bless you, baba o. God bless you, sir o. Ó ní he didn't do it. Why tó máa connect ẹ máwọn èèyàn ńláńlá? Iṣẹ́ kí ló fẹ́ mọ bá wọn ṣe? Sẹ́nìkan ó dédé pé Mike Adenuga nísìnyí kan ní kí ló dé kó ló ń fẹ́ connect Awikonko pẹ̀lú yín ni. Mike Adenuga will be like, "Who is Awikonko? To for what? What should I do for him? Ẹ mọ kàn fẹ́ connect ẹ̀ mọ́ náà ni ó ní kí n connect o." He will be like, sórí ẹ pé ṣá sí wọ gangan normal? Ó ní ọ connect mi mọ́ òun, ó ní ọ connect o mọ́ mi, ó dẹ̀ ń connect ẹ̀ mọ́ mi náà fún kínní? Àfáà mi Ọlọ́run had the connection to help me connect me with big people. He didn't. I didn't fight or abuse him because I like him or like ẹ ntọ́jẹ lọ bá lọ. There was a time I called King Saheed Òṣùpá. He was in America, and I asked him for a favour. Favour kíni? To help connect me with a big presenter in Nigeria to do shows or interview me. You can consult any presenter of your own.
Mo fẹ́ kẹ́ interview mi ní o tó rí pọ́ popular, then you pay them. Ọ̀dẹ̀ lè má pay wọn tó bá sojú àánú fún wọn pé à mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ní kẹ́ gbé mi. A máa interview èèyàn lórí rédíò láì gba ṣíṣì lọ́wọ́ ń tọ̀. Ìgbà tí mo wà lórí rédíò, mo like láti máa help upcoming ju star lọ, because to me, ngbà when I started, láti gbé star gan di ṣòro. Táyé Currency ni ọ̀jẹ̀ ń gbólórin wá mọ́. Kò síbi tèmi ò ti lè sọ̀rọ̀ ìṣẹ̀ràn yàn ń ṣẹ́. Mo pè é sórí program yẹn, a jọ sọ̀rọ̀ mọ́ránmọ́rán títí tí mo fi dórí program ní promise mi pé ó ń bọ̀, tí mo fi ṣètò tán àrégún tí jáde kí àgbẹ̀ kò pick nọ́mbà mọ́. After program ló tó rojọ́ pé ẹ hold up yẹn pọ̀ ní ọjọ́. Lágbára Ọlọ́run, ìjọ 8, mo tún promise àwọn èèyàn lórí rédíò pé lágbára Ọlọ́run, lọ́jọ́ 8 ẹ pàdé Táyé Currency. Ọjọ́ 8 tún dé, ó tún promise mi títí dọjọ́ kẹjọ, àrégún tí jáde kẹ́. Wọ́n dẹ̀ wò pé kí n là lórí gan, kí n kó mi, kí là ń dára wa láàmú fún un, jẹ́ ń yọ̀ǹda àwọn èèyàn fúnra wọn. Ṣé bí ń ṣe máa ṣe wàhálà ni tí wọ́n bá fẹ́ torí pé mo fẹ́ gbé olórin wá bí artist ẹ, go to hell. Mo dẹ̀ erase ẹ̀ kó lórí program mi, n dẹ̀ invite anybody mọ́. Mo dẹ̀ ń sílé ayé mi. Àwọn tí program wọn jẹ mọ́, good luck. Ojú rí tó, kò sẹ́ńtẹ́ ìbílẹ̀ tí ò ní rí sọ. Àwa náà ti pẹ́ ń di iṣẹ́ yìí. Ọ̀rọ̀ Táyé Currency tí mo sọ, that was 2007 if I'm not mistaken. Yeah, 2007 or 2008. Yeah, because wọ́n rí pé àjẹ́ nǹkan kan gbà náà, wọ́n dẹ̀ fọkàn sí pé àlè jẹ́ nǹkan kan. Mo ti sọ́rí náà ó nínú rédíò Lagos tí mo lọ bá Dẹ̀jọ́ tó ń fúlù àti Kúnlé Àfọ́ọ̀dù. Dẹ̀jọ́ ni mo ní mo fẹ́ interview o, mo mú recorder dání o, mo interview Murphy Àfọlábí, mo interview Àfíìsì Ọwọ́. Mo ní mo ń bọ̀ wá interview Murphy Àfọlábí, ó sá lọ mọ́ mi lọ́wọ́. Ó rò pé ìbò mo fẹ́ béèrè, ó rò pé ìbò mo fẹ́ fi interview òun, kó sá lọ. Mo dẹ̀ rí Dẹ̀jọ́ àti Kúnlé Àfọ́ọ̀dù, mo ní mo fẹ́ interview Dẹ̀jọ́. Kúnlé Àfọ́ọ̀dù ń béèrè lọ́wọ́ mi pé ló mo fẹ́ san, because wọ́n fọkàn sí pé àwọn tó kù náà padà jẹ́ nǹkan kan mọ́ nílé ayé. Kọ́lọ̀ ń kọ Kúnlé Àfọ́ọ̀dù lónìí. Where is Dẹ̀jọ́ Túnfúlù? Ó ti fi kú sàgbà, kọ́lọ̀ ọdẹlẹ̀ fẹ́yàn rí. Kúnlé Àfọ́ọ̀dù jẹ́ kí Dẹ̀jọ́ Túnfúlù ọ̀ sọ̀rọ̀. Kúnlé lọ́gbẹ̀nu ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ lé bílẹ̀rì gan kọ́ rántí mọ́. Mo dẹ̀ approach Baba Suwe, he answered me calmly. Ó béèrè tí program mi wà, mo sọ, ó ní ọ ìbádẹ́ wù mí láti wá òbọ̀tọ̀ ọ̀nà yẹn jìn, ṣùgbọ́n anytime tí bá ní nǹkan ṣe ń ṣáìdì ibẹ̀, lágbára Ọlọ́run, màá sọ ọ́ lẹ̀. Can I have your number? Ó ní why not? Torí mo jẹ́ ọmọ tó wà agile when I started, kò sẹ́ni tí mi ò lè face, kò sẹ́ni tí mi lè lọ bá. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe ànígbàgbé. Gbẹ̀ngà Adébóyè ní tá a bá fi sọ ọmọdé, ó dájú kó ní ilé gbàgbé o. Wọ́n tún tọ́ funfun jáde, ìṣe wọn ni wọ́n fẹ́ jẹ sí tẹ̀lẹ̀, àmọ́ Ọlọ́run lókè jù wọ́n o. Mo gbére mi d'Amẹ́ríkà, Gbẹ̀ngà o, mo gbére mi d'Amẹ́ríkà o. New York, Dariyada, Brooklyn, Parkin, Manhattan, Platon, gbogbo rẹ̀ ló járẹsẹ̀ pa. Washington DC, Maryland, Jersey City, SSI, City, holiday, wọ́n gbádùn odọ́lọ́jì mi o. Ó mo délùú Chicago, mo mọ bàbá Duncan Ayọ̀ rẹ̀ kọ́ ní Chicago, mo mọ màmá Duncan, àbúrò mi di producer Jẹ́túndé Ìfẹ́mífẹ́mi Ayọ̀ níjọ wọ́n bẹ́ẹ̀ níbẹ̀ pẹ̀lú bàbá Fàákẹ́ Ògúnbọ̀dé yìí ń kà mí pásọ rídà mi ń wárí ṣòbólúwọ̀gọ́ o. Wọ́n dé Minnesota pẹ̀lú Atlanta, Georgia. Múráwó kì í san ní adé irinkerindò adé ọmọ awo nínú àdọ́ta ọkọ níkẹ̀ńdà bíra olú ọmọ Fátúnmíṣe babaláwo Rhode Island, babaláwo Georgia, ẹ̀sìn bẹ̀rẹ̀ ló ń gbéga. Kaniyu Kásùmù Kẹ́mi PC NNPC ọlọ́màṣe dàrin wọn rú Atlanta láti ríra.
California, San Jose, Sọ́ra Jerry, Totas, Music, Texas, Philadelphia, Florida, Canada, mo pa wọ́n lẹ́rìn jàrá. Gbẹ̀ngà ń bolókù tí ń wọ̀, Débóyè ń bolókù tí ń òde, ẹ̀wọ̀n lókù tí ń wọ̀. Hallelujah, bá mi dúpẹ́ nítorí pé police station lókù tèmi yòdò. Lálálálálá lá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 . Ní New Jersey tí mo lọ wà díẹ̀ mọ́ mi Michael ọkọ títí láyọ̀dé kẹ́mi lẹ́kìtì nílé o. Mákànjú ọlámi àfọlábí olúfúnláyọ̀ láyà jọ̀jọ̀ náà jíde ọkọ bọ́lá yìí ọlámi àfọlábí olúfúnláyọ̀ túndé ẹ̀gbọ́n olúfún. Àwọn èèyàn ní mo ti wọnú Gbẹ́ngà Adébóyè. So ó ní tá a bá fi sọmọdé kò ní gbàgbé. Tẹ́ ẹ bá ṣe dáadáa sí èèyàn, àwọn èèyàn lè má rántí o. A kì í gbàgbé aburú tí èèyàn bá ṣe sí wa. Nkú mọ̀ pọ́rọ̀ ó débẹ̀ lónìí, mo sọ débẹ̀ lónìí. Ẹ̀ ń bá rí ẹgẹ́ fún Kúnlé Àfọ́ọ̀dù, òun ò lè rántí, ṣùgbọ́n ọmọdé ń bọ̀ wá dàgbà. Kí ni Kúnlé Àfọ́ọ̀dù ọgbà lọ́ọ̀ mi náà? Ìyàtọ̀ tí ń bẹ láàrin wò lè tọ́dún 5 ṣá. Ṣùgbọ́n àwọn ti popular wò tí popular, upcoming làwa ń jẹ́ ńgbà náà. Upcoming náà pẹ̀lú hard work, òun náà máa débì kan. Gbogbo àtijọ́ dẹgbẹ́ nìsín. Kò sí ní tí Kúnlé Àfọ́ọ̀dù ń ṣe tèmi Àkàndọ̀rọ̀ Awíkonko ò ṣe lónìí. Tó bá ka iye ọdún díṣẹ́ tíátà, ń ka iye ọdún díṣẹ́ broadcasting. So ẹ̀já ṣe jẹ́jẹ́, ẹ̀já tẹ̀ jẹ́jẹ́. Dr. Saheed Òṣùpá ò mú dókítà wálé ayé. Nínú akitiyan ni dókítà ti jẹ jáde. Wá dúpẹ́ pé akitiyan rẹ̀ bọ́ sójú ẹ̀. Àwa tá à ń sọ̀rọ̀ yìí kọ́ la lẹ́bùn o.